Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ní 2026 ta fẹ́ mú yìí, Ọlọ́run á jẹ́ á péjú ṣe 2026, wà á dẹ̀ ṣe pẹ̀lú ara wa pípé o. Onífẹ́ lómi ṣe wá jèrè gbogbo àwọn ọmọ wa o, ọkọ, aya, ẹbí, ọ̀rẹ́. Ṣùgbọ́n 2026 yìí, it's high time to wake up. Tó yẹ pé à ń sùn, ká jí. Don't let anybody take advantage of you. Don't let allow anybody. Tó bá pè ẹ́, pè wọ́n. Tó bá pè ẹ́, fi wọ́n sílẹ̀. Ẹni tó bá fẹ́ràn ẹ ni kò fẹ́ràn. Mi sọ pé kí èèyàn hate anybody. Tó bá support ẹ, support wọn. Energy for energy ní year 2026. Wọn ò dá sí ẹ, má dá sí wọn. Lọ sórí Facebook ẹ, account ẹ, lọ síbi friends, wo àwọn èèyàn tó jẹ́ pé wọn ò tiẹ̀ sọ like sọ̀rọ̀ ẹ rí, tó make comment, delete all of them. Less stress. Táwọn èèyàn bá pè ẹ́, wojú aago ẹ pé ṣé mo fẹ́ bá wọn sọ̀rọ̀, because àwọn míì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni wọ́n. Wọn ò rí nǹkan gidi tó fẹ́ sọ fún ẹ ju pé negativity ni. Má gbé call wọn, jẹ́ kó fi message sílẹ̀. Ẹ má yẹ ká máa ṣílẹ̀kùn fún ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ ẹlẹ́jọ́. Bí wọ́n bá ṣe ń rojọ́ àwọn èèyàn fún wọn, máa ro tiẹ̀ náà fún ẹlòmíì. Ẹ ká yára wa ní brain. Kò sí sún ẹ̀gbẹ́ kankan mọ́, kò sí zombie. Nǹkan táyé bá sọ̀yàn dà, òun ló máa fi búyàn. Ó pe èèyàn lẹ́ẹ̀kínní, kò pè ẹ́, kí ló ń pè fún? Tó dẹ̀ ń gbọ́ pé ó ń pe àwọn ẹlòmíì. Wo bí àwọn ọ̀rẹ́ ẹ ṣe ń ṣe sí ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn míì. Tí tó bá sọ ọ̀rọ̀ ẹ pé o achieve something, wojú wọn pé báwo ló ṣe ṣe ojú. Táwọn ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ bá ń ṣe nǹkan, wo bí tó gbé chair sí. Little things bẹ́ẹ̀ yẹn, pay attention to it. Wọ́n pẹ̀lú ọ̀rẹ́ ẹ jáde ń sìn. Kì í ṣe pé tó bá délé kò pè mí o, or check on you pé aṣọ délé lálàáfíà, because people will call who they want to call, because a lot of people à ń prioritize wọn, but option ni a jẹ́ fún wọn. Ẹ ká máa wo bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe ń ṣe sí wa, because some people wọ́n lè pè é ní 2 a.m. láti ro ẹjọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní life wọn fún ẹ. Ṣé tí wọ́n bá ń ro ẹjọ́ ara ẹ fún wọn, ṣé wọ́n tẹ́tí láti gbọ́ nǹkan tó ń sọ? Ọ̀ ẹlòmíì wàá máa sọ̀rọ̀ fún un náà, máa sọ nǹkan míì. They don't listen to what you have to say to them. Kò sẹ́ni tó ń go through something o, but majority of time, ẹ jẹ́ ká kó ọ̀rọ̀ wa lọ bá Ọlọ́run. Ilé ayé yìí busy tòótọ́, a gbọ́, but o ò lè jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo èèyàn ìwọ ló fẹ́ tọ́jú wọn. At the end of the day, o lè tọ́jú ara ẹ o. You cannot satisfy everybody. Bí o kò sí bó ṣe lè wà generous tó, tó kind tó, tó nice tó, you still be not so good in somebody's story. Wọ́n sì máa sọ nǹkan kan tí wọ́n like nípa ẹ̀. Àwọn tó ń ṣe ilé fún, tó ń ṣe tọ̀hún fún, they have something bad to say about you. So energy for energy ní 2026 láti jẹ́ fún wa o. Ká tọ́jú ara wa upon everything. Ẹni tó bá pè é, pè wọ́n. Àwọn àgbàlagbà tó lè pè wá, a lè check on them, but àwọn ẹgbẹ́ wa tó jẹ́ pé they can call you, why are you calling them two times, three times? Wàá máa bá rẹ bínú ẹ mo pé lágbájá kò pè mí padà. Kí ló ń pè fún? O kíyàn lẹ́ẹ̀kíní, o kí lẹ́ẹ̀kejì, orí wọn níta, wọn ò kí ẹ, wọn ò dẹ lóhùn, wọn ò tiẹ̀ tún dẹ lóhùn bí wọ́n ṣe kí wọn, pa wọ́n tì. But you see them smiling with other people. I've seen it. You kí them, wá ní báwo ni? Àwọn míì wá pò ń ṣẹgbẹ́ wọn, you be the first to greet them, which is okay. Bọ́bọ́ ṣe dẹ́ lóhùn, wàá mọ̀ pé wọ́n fẹ́ kó kí àwọn. Kí ló ń kí wọn fún? Leave them alone. Gbájúmọ́rọ̀ ara ẹ. Béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé mo ti lọ rí dókítà mi?
Ṣé mò ń lògùn mi déédéé? Ṣé mò ń jẹun tó da sínú ara mi? Pé ẹlòmíì, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń kó àkóbá fún, tó yẹ kó mo máa ní high blood pressure, high blood sugar, anxious. Ẹ má jẹ́ ká gbọ́rọ̀ ẹlẹ́rù rù ká fà tiwa sọ́wọ́ lọ́dún tó ń bọ̀ rádà ọdún yìí títán 2026. Ẹ jẹ́ ká gbájúmọ́rọ̀ ara wa. That's all I'm going to say to everybody. Energy for energy ni. Wọ́n gbé aṣọ wá fún ẹ, aṣọ party. Don't say, "I will be thinking about it." No, I can't afford it. Wọn ò múyàn síbẹ̀. No is no. No is a complete sentence. Má nira ẹ lára fún anybody. Be kind, but don't let anybody use you. Religion is our kindness. Be kind to people. Jẹun kó fẹ́yàn jẹ tó bá ṣẹ́kù. Má gbóúnjẹ lẹ́nu ara ẹ, gbóúnjẹ lẹ́nu ọkọ, gbóúnjẹ lẹ́nu aya, gba oúnjẹ lẹ́nu àwọn ọmọ ẹ tó fẹ́ feed anybody. No, that's stupidity. Tọ́jú ara ẹ. That's what I'm going to do tomorrow. I'm going on my Facebook. Àwọn tí wọn ò dá sọ̀rọ̀ mi rí, I did it like 2 years ago. I'm going to do it again. Tó tẹ̀ sọ like, tó sọ share, tó share anything, I'm going to delete them. It's less wahala in my life. Nínú ìgbà mi, ìfẹ́ kéèyàn kan sọ̀rọ̀ ara ẹ̀ fún mi. Take your wahala to God. That's what I do now. I have two or three people I talk to tí mo mọ̀ pé they are genuine, wọn ò let me down. A lot of people have let me down over the years tó yẹ pé mo ṣe nǹkan fún àwọn ọlọ́jọ́kòó síbi ọ̀rọ̀ mi ń sìn tó ní Yomi ò dáa, which is okay. Ọlọ́run rí nǹkan tó transpire between all of us. Ìgbà míì a lè gbèjà ara wa, Ọlọ́run ló ń gbèjà wa, but don't hold grudges. Karma doesn't forget anybody addresses. Ìgbà míì ó máa ti gbàgbé, ó máa ṣe fún ẹ. Ẹni tó bá ní làákàyà wò pé, "Ah, mo ti ṣe báyìí fún lágbájá rẹ̀, mo ti ṣe báyìí fún tàmẹ̀dù rẹ̀." The only thing tí a kò máa gbàdúrà ní k'Ọlọ́run má gbàgbé wa, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ọ̀tá, ká má fi ọ̀tá wa ṣe ọ̀rẹ́, ká má fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá wa. They má listen to them say, because people will spoil people in front of you. Àǹfààní tó ń jẹ lọ́wọ́ onítọ̀hún, wọn ò fẹ́ kí ìwọ náà jẹ. Ìsọ pé kí wọ́n má lọ́rẹ̀ẹ́ o. Some people, they have childhood friends tó ti ṣe láti kékeré, but friends sometimes, they might be a blessing, they might be a lesson to us, but ó ní nǹkan kan tó kálukú wá ṣe ní ayé wa, ó dẹ̀ ní nǹkan kan tá a náà lọ ṣe láyé àwọn èèyàn. But don't take anybody for granted. Be good to everybody, because nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó, and God sits that high. Don't look down on anybody. Ọlọ́run nìkan ló ń look down on us. Ẹni tó ní lónìí, ó lè ní lọ́la tó máa nírànlọ́wọ́ ẹ̀. Má ní gbéraga fọ́mọlàkejì ẹ̀. Má fojú bíntín wó èèyàn pé òun dà. Don't do that. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Treat everybody like you want to be treated, but má ní ara ẹ lára fáwọn tó mọ̀ọ́re. O ṣoore fún wọn, wọn ò dúpẹ́. O ṣoore fún wọn, wọ́n fi ebi ṣú ẹ. Take your oore to somebody else. A lot of people need your help. Help others. Fáwọn afibi ṣólóore tó mọ̀ọ́re, fi wọ́n sílẹ̀ kó máa bá. Wish them well. Don't hold any grudges. Even till now, I pray for people that I don't talk to. Sometimes their name will flash. I pray for them. I don't hate anybody, but mo fẹ́ gbájúmọ́rọ̀ ara mi. Mi ì fẹ́ gbọ́rọ̀ lọ́rọ̀ rò kí n fa tèmi sọ́wọ́. Ọlọ́run ní mú gbogbo wa o. No is a complete sentence. Not likely, not I'll be thinking about it, not give me time. No, no, I cannot do it. Nǹkan tó bá máa pa wá lára, ká má ṣe. Ká má dẹ̀ wà níbi tó ti ń fẹnu ba ọmọlàkejì wa jẹ́, because tá a bá dìde, who is the next topic? It's us. I wish everybody happy 2026 o. Ọdún á yabo fún wa, ọdún wa dùn. Gbogbo wọn tá à ń fẹ́, Ọlọ́run á ṣe fún wa.
A lè máa dẹ́ṣẹ̀ ká ní kóore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Ẹ ká ṣe dáadáa. Ìwọ Ọlọ́run rí wa. Béèyàn ò tiẹ̀ rí wa, Ọlọ́run rí wa. Peace out. Ire o.